Wo social media lẹ́nu bí ìjọ 3 yìí ní ìsìn, ẹ rí wípé wọ́n ń gbé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ káàkiri pé ìmáàmù lọ bẹ Mudirul Markaz. Àyè bẹ́ẹ̀ kọ́, àwọn èèyàn wọ́n ń ṣìgbé síra wọn. Kódà àwọn míín sọ wípé tí ìmáàmù bá ti ṣe wáàsí kan tó lé ẹbẹ bọ́ọ̀lẹ̀ ẹ bó dá o, ká ṣe báyìí ò ṣe o, ìmáàmù wà lọ bẹ Mudiru pé ẹ má bínú ọ̀rọ̀ tí mo sọ, ẹ má bínú o. Mo rò pé tí bá ní ìsìn, nítorí pé n tá à ń sọ yìí náà ni wọ́n kọ́ wa ńgbà tá a wà lè ké Mùdírù ó ṣe wá sọ pé tá a bá ti sọ tán ká wá bẹ àwọn káwọn ọmọ bínú. Mo rò pé ti yé gbogbo ẹ̀yin tẹ́ ń wí bẹ́ẹ̀ túbá o, torí pé ń parọ́ mọ́ Mùdírù ni. Mùdírù ò sọ bẹ́ẹ̀, Mùdírù ò sì ṣe bẹ́ẹ̀, a sì bẹ́ Mùdírù nítorí ọ̀rọ̀ Ọlọ́run. N tó ṣẹlẹ̀ mo fẹ́ wí fún wa yìí, kẹ́yìn náà wá wò bóyá ń gbà tá a fi nǹkan yẹn lẹ̀ tán, bóyá Ọlọ́run ò ṣàwọn orí tọ́pọ̀. Ẹ wo nǹkan, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní 2022, ní Ramadan 2022. Bàbá Mudirul Markaz wọ́n ní Ògbómọ̀ṣọ́ kì í ṣe ilẹ̀ Yorùbá. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ wá ní rárá o, ilẹ̀ Yorùbá l'Ògbómọ̀ṣọ́, kò jù bẹ́ẹ̀ náà lọ. Ṣẹ́ni pé kò ní í ṣe pẹ̀lú ẹ̀sìn rárá, kì í sọ̀rọ̀ ẹ̀sìn, kì í ṣe fatiwa kankan, kì í ṣe ẹkírun, kì í ṣe ẹgbàwẹ̀, kì í ṣe ọ̀rọ̀ shirk, kì í sọ̀rọ̀ nifak, kì í sọ̀rọ̀ nǹkan kan tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn, ọ̀rọ̀ ìlú ni. Ògbómọ̀ṣọ́ kì í ṣe ilẹ̀ Yorùbá. Ìmáàmù sọ pé Ògbómọ̀ṣọ́ ilẹ̀ Yorùbá ni. Ńgbà tá a wá sọ bẹ́ẹ̀, àwọn tí wọ́n wá jẹ́ àwọn àgbààgbà, àwọn ẹni ńláńlá lórílẹ̀‐èdè Nàìjíríà àti ìlú míì, wọ́n wá bẹ̀rẹ̀ sí pé ìmáàmù pé ìmáàmù, ẹ bá má sọ bẹ́ẹ̀, ẹ bá má fún òdìrú lésì, kódà ẹ bá fà yín ni wọ́n, àgbàlagbà ni wọ́n, àìṣe bẹ́ẹ̀ nǹkan kan. Torí bẹ́ẹ̀ ẹ pull fídíò yẹn down ní péjì yín. Nígbà táwọn àgbàlagbà bẹ́ẹ̀ á ti ṣe kí ni o, a pull ẹ̀ down. Àwọn àgbàlagbà míì tún wá wá pé à ó dàgbà ẹbẹ Mùdírù lórí ọ̀rọ̀ yìí o, ká má bàa bínú. Gbogbo ntẹ gbẹ̀yàn bá sì ń wá làáfíà, kò sí ntẹ́yìn ò lè ṣe. Téèyàn bá ń wá làáfíà, kò sí ntẹ́yìn ò lè ṣe. Now, èmi àti Mùdírù wá pàdé nígbà tá a lọ kọ́nfẹ́rẹ́nsì Ìjẹ̀bú Òde. Ó yẹ lómi rò pé bóyá ọ̀sẹ̀ tó kọjá ni. Àwa pàdé ní kọ́nfẹ́rẹ́nsì tá a lọ sí Ìjẹ̀bú Òde. Inú òtẹ́ẹ̀lì kan náà ni wọ́n lọ́ọ̀jì mi àti Mùdírù sí. Mo wá wò pé opportunity lélẹ̀ láti bẹ Mùdírù lórí pé ẹ má bínú èsì tí mo fún yín ń jẹ èlò. Àwa lọ́mọ wa lọ bá Mùdírù ní òtẹ́ẹ̀lì àti bẹ̀ wọ́n. Mùdírù sì láwọn òbínú mọ́ tán. Kì í sọ̀rọ̀ ẹ̀sìn rárá bí tí wò mọ̀. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, Ògbómọ̀ṣọ́ ilẹ̀ Yorùbá ni, kì í ṣe Ògbómọ̀ṣọ́ òun ni. Ìwọ́n tó bá ń rò síbi ọ̀rọ̀ ẹ̀sìn ní tí ọ̀dà lòún rò. That is number one. Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé àwọn tí wọ́n wá gbé fídíò jáde, àwọn yẹn náà ṣe dáadáa, ẹ má bu wọn. Àkọ́kọ́, wọn tiẹ̀ sọ fún wa pé àwọn ń ṣe fídíò náà. Ẹni tó ń ṣe fídíò yẹn, ó ń ṣe tí àwa tá a wà ń bẹ̀ ò mọ̀ pé ó ń ṣe fídíò. Mùdírù ò sì ránṣẹ́, Mùdírù gan ò mọ̀ pé ó ń ṣe fídíò. Gbogbo wọn mọ̀, ó yà wá ni, ó sì lọ tọ́jú fídíò yẹn pamọ́. Òun ló sì mọ ohun tó fẹ́ ṣe, ṣùgbọ́n ṣe dáadáa. Ẹ mọ dáadáa tó ṣe. Dáadáa alákọ̀ọ́kọ́ tẹ́nìyẹn ṣe ni wípé Ọlọ́run ló ní kó record ẹ̀ńjọ́ yẹn. Kí ni ọ̀bá gbé bòde ní ìsìn? Kí ni iṣẹ́ kí lòun náà ṣe ní ìsìn táwọn èèyàn bá fi máa kí pé o ṣeun tí ò bá ṣe rú yẹn? Àkọ́kọ́ àǹfààní nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì àǹfààní tírú ẹni yẹn ṣe ni pé gbogbo àwọn táwọn sọ pé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ nítorí ó nígbéraga, kò í ṣe kinní kan nǹkan kan, ẹ̀yin náà ti ní í ṣe pé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò nígbéraga. Ìyẹn nìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, òun ni wípé inú àǹfààní títún bẹnu fídíò tó gbé bóde, òun ni wípé àwọn tí wọ́n ní kí n lọ bẹ Mùdírù, èmi ò padà sọ fún wọn pé mo ti bẹ Mùdírù o. Àwọn náà sì mọ̀ pé mo bẹ Mùdírù, ṣùgbọ́n nísìnyí wọ́n ti mọ̀ àbí wọ́n ti mọ̀? Wọ́n ti mọ̀. Kódà rí nínú wọn tó ti pè mí pé ẹ̀ẹ́dẹ̀ sọ fún wa pé ẹ ti lọ́dọ̀ Mùdírù. Kò ní ìdí nígbà tí ìṣe pé mo torí yín ṣe, mo ṣe nítorí tọ́lọ́run ni. Ṣùgbọ́n Ọlọ́run ti jẹ́ káwọn ènìyàn náà mọ̀ nísìnyí pé mo bẹ Mùdírù lórí ọ̀rọ̀ yẹn. So torí bẹ́ẹ̀, ẹ bá máa rí gbogbo ẹni tó ṣaburú jọ míì pé aburú ni, nínú aburú tó bá ṣe dáadáa náà máa wà ń bẹ̀. Àwọn kan wá gbarata pé ha tó yẹ kí mọ́mú ṣe bẹ́ẹ̀ yẹn, ọ́fíìsì yẹn tóbi, kò yẹ kẹ́ ẹ bẹ̀rẹ̀ fẹ́ nìkan, kò yẹ nǹkan kan. Yes, ọ́fíìsì mọ́mú Ògbómọ̀ṣọ́ tóbi.
Bàbá ń tanra wa lókù, torí pé nílẹ̀ Yorùbá yìí, Ògbómọ̀ṣọ́ ò kéré. Ààyè lórí mímbà yìí tí mo sì dúró yìí kò kéré rárá. Ṣùgbọ́n ṣe rí lásìkò tí mo lọ ọ̀dọ̀ mùdírù yẹn, ẹ rí i pé mi ìwé láwàní, mi ì sì wà lókè ń bà. Yunus Tọ́láhà ló lọ ọ̀dọ̀ mùdírù, kì í ṣe mọ́mú Ògbómọ̀ṣọ́. Yunus Tọ́láhà ló lọ ọ̀dọ̀ mùdírù gẹ́gẹ́ bí ọmọ kéwú sí àáfàá rẹ̀, torí pé àáfàá mi ni wọ́n. Ẹlòmíín tún wá wò pé ṣé bóyá kí mùdírù sọ pé à ìmáàmù rárá rárá, ìmáàmù ní ẹ̀ǹdẹ̀ ǹdẹ̀ kó jókòó rárá. Mùdírù ò sọ bẹ́ẹ̀ nítorí pọ́nmọ̀pọ́nmọ́ kéwu wọn ló wà níwájú àwọn ni ò jẹ́ wọ́n sọ bẹ́ẹ̀. Tí n bá wé láwà ní tí mo wà lókè ń bàbá yìí, mùdírù ò ní sọ pé kí n kúnlẹ̀ fáwọn. Àìmọye ibi láti jọ pàdé pẹ̀lú mùdírù pẹ̀lú láwà ní mi àtàlùkè ń bà mí kúnlẹ̀ fún àwọn náà sì retí abara wa lọ́wọ́ ni. Lásìkò yẹn ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni mí, ṣùgbọ́n ńgbà tí mo lọ bá wọn nú ilé yẹn, Tọ́lá Yunus ni mí, àwọn dẹ̀ ń jẹ́ Mudirul Markaz tá a kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn. Ṣóyé náà ṣe rí ẹ, àwọn tí wọ́n kàn ń ya fídíò mùdírù níbi tí mùdírù ti ń sọ̀rọ̀ láì gbà yọ̀ǹda, ẹ̀yin ni kẹ́ ẹ kíyè sára. Torí pé ní ìsìn mùdírù ọ̀ràn yín iṣẹ́, àwọn èèyàn máa máa wá wò ní ìsìn bí ìgbà tó ṣe pé ògbà táwọn bá ti lọ ọ̀dọ̀ mùdírù, àṣírí àwọn òbò. Ìtumọ̀ ẹni pé ẹ̀ ń sọ pé mùdírù ò ní privacy, mùdírù ò ṣe é bá sọ̀rọ̀ kẹlòmíì ọmọ gbọ́. Meanwhile, mùdírù ò rí bẹ́ẹ̀ torí pé wọ́n rán yín iṣẹ́, ẹ̀yin lẹ́ ń ṣe tó wù ú. Ìbẹ́lọ́hún ni pé ẹ̀yin tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀, Ọlọ́run kọ́ má ṣe àmójúkò fún yín. Ẹ wá wo nǹkan, ṣé mọ̀ pé nǹkan kan la fi ilẹ̀ yẹn lè là nítorí pọ́lọ́n sọ yìí pé wàsólùhù khair, ó mà dáa pọ̀ ó ká máa ṣàtúnṣe o. Àṣẹ tọ́lọ́run yẹn, àṣẹ tọ́lọ́run la tẹ̀lé pẹ̀lú àtúnṣe tá a ṣe láàárín èmi àti mùdír. Mo rò pé tí ó báyìí ní ìsìn, àṣẹ tọ́lọ́run nìyẹn, ó túmọ̀ sí pa àṣẹ kínní yẹn lè là látijọ́ tá a ti wá ṣe. Ọlọ́run ló mọ iye oore àtàgbéga tọ́lọ́run ti wá ṣe. Torí wípé ntí ànábì sọ fún wa nínú àdìsí yẹn wọ́n ni pé man taraka shay'an lillah, tó o bá fi lè fi kinní kan lẹ̀ nítorí tọ́lọ́run, awwadahu Allahu khayran minhu, Ọlọ́run ó fún ọ ní nǹkan míì tó dáa ju tó fi lẹ̀ lọ. Sọ̀tòrí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbára ta, mo kí yín o, Ọlọ́run bá mi san kálukú yín lẹ́san dáadáa. Bí yẹn sì jẹ́ nìyẹn. Ẹ̀rù àwọn ni kí wọ́n là níyàn àwọn tí wọ́n gbé jáde, kí wọ́n fẹ́ fi ṣe. Ọlọ́run ló mọ àníyàn wọn, èmi náà mọ gbogbo ntẹ́yìn báyìí tí ì sọ pé torí tó ń fi ṣe báyìí ni á fi ilẹ̀ lórí àníyàn ẹ̀ ni. Ṣé tí báyìí ní ìsàn ẹlòmíì ni wọ́n fẹ́ fi yẹpẹrẹ ìmáàmù ni? Rárá o, wọ́n fi yẹpẹrẹ mi o, wọ́n fi júwe fáyé pé olùrẹ̀rẹ̀ nílẹ̀ ni mí. Gbogbo ẹni tó ń wò mí pẹ̀lú ìgbéraga tẹ́lẹ̀ tí mo pẹ́ ìmáàmù yìí ò ní ìgbéraga, tó bá kàn débi ọ̀rọ̀ Ọlọ́run yìí máa lé ni, torí pé kò ní í fẹ́ kéèyàn ṣe ń tọ́ba àlekè ọlá ò fẹ́. Simple. Èyí tí mi ní compromise láyé láyé ni mo sọ, òun lọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ kí mi compromise yẹ. Mo sọ kíní kan fún yín jọ́ tí mo di imam, wọ́n níbi tí mo dúró sí, èmi nìkan lọ́lọ́run máa bi léèrè tó bá dàrí kìá mọ́ Ọlọ́run. Láàyè tí mo wà yìí, ní gbogbo iye ọdún tí mo bá fi dúró ń bẹ̀, èmi nìkan lọ́lọ́run ó bi. Ṣé mi tí mo wá mọ̀ pé èmi nìkan lọ́lọ́run fẹ́ bi ní mọ̀sọ̀líyà bí tí mo dúró sí, kí n máa wá bẹ̀rù ìwọ ìtání? Ṣé wàá sọ pé wọ́n ni mò ń bẹ̀rù tó bá dàrí kìá mọ́ Ọlọ́run ni mi ìfijíṣẹ́ tọ́lọ́run rán mi, kémi wá wọná kí wọ́n wà lùjọ́ náà? Rárá, wá tì mí wọná, kémi má bàa wọná, màá kàn tí láti máa bú ọ̀rọ̀ Ọlọ́run lójú, whether you like it or not. Tó o bá fẹ́, that is your own funeral, I don't bloody care. Eyín náà báwo, Ọlọ́run kó má ṣe àbáwá dúró ti baba Mudir Markaz. Gbogbo ìgbà tí ń bá wá ṣe nǹkan kan tí ò bá kọlu ẹ̀sìn, tí ò ní ṣe pẹ̀lú ẹ̀sìn, tó bá kọlu Mudir Markaz, màá kọ̀ntínú láti máa bẹ̀ wọ́n ni, torí pé àáfàá mi ni wọ́n. Bó ṣe jẹ́ nìyẹn, Ọlọ́run kó má ṣe àdúró tì wọ́n.